Ọmọ èyí mi àbọ̀mọ àbá mi kó bá jókòó sínú kíláàsì mi ká ẹ̀ bá gbaṣẹ́ mi màá fail rẹ̀ F9 ní bẹ́ẹ̀ ni. Ìgbà mélòó nìyàn fi rìsíìtì?
Aláàánú mi.
DM kọ́ DZ, you know, you cannot come be in class.
Make yourself available. Read. Put something down.
Thank you very much.
Ah, you have something upstairs. Orílẹ̀ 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 tóbi tó yìí. Ah ah. Orí tóbi kan náà fẹ́ fìyàn jẹ́ headmaster orílẹ̀.
This lecturer, this very popular lecturer, Mr. Deji, I dey hear say e dey street somehow, say e no dey do anyhow.
Èmi ò ní kí kankan o, kéèyàn kàwé ni o.
Did you go to school today?
I didn't go to class. I'm tired. Like yesterday, we had lectures and practical. I was so stressed and tired.
I get one question, but I tell that one.
Na so dem play, make dem be master.